Ẹ kú dédé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yà Ẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní conversation kan tí mo ní pẹ̀lú èèyàn kan tó sọ pé ọ̀rẹ́ òun ṣe nǹkan tí ò dáa, pé but òun ò mọ bóun ṣe máa correct ẹ̀. Mo wá sọ fún un pé ẹni tí ó ṣe nǹkan tí kò dáa, tí o dẹ̀ mọ̀ nípa ẹ̀ pé nǹkan tó ṣe pé kò dáa, ẹ̀ṣẹ̀ tí onítọ̀hún yẹn dá, òun náà nìwọ náà dá. Because sometimes we lack integrity and sometimes a kì í wà truthful sí àwọn èèyàn. Tí àwọn èèyàn bá ṣe nǹkan tí kò dá lẹ́gbẹ̀ẹ́ wa, a ní láti sọ fún wọn, a ní láti correct wọn. Sometimes people will listen to you, wọ́n á learn from it, wọn ò dẹ̀ ní ṣe irú nǹkan ẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. But ẹlòmíì ó sì máa ṣe, torí ajá tó bá máa sọnù ni kò ń gbọ́ fèrè ọlọ́dẹ ńgbà mí. But it's for us láti correct wọn pé nǹkan tí ẹ ṣe yóò kù díẹ̀ káàtó, ká má máa dákẹ́ síkà, because ìgbà míì ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run, torí pé èèyàn ń ṣèbàjẹ́ sọ́mọlàkejì ẹ torí ó jẹ́ ọ̀rẹ́ ẹ. And a lot of times, wọ́n tó tún máa ń ṣẹlẹ̀ ni pé bóyá wọ́n ní benefit kan tó ń ṣe fún yàn, wọ́n á máa gbé benefit yẹn kúrò ní. Tí èèyàn bá ka ẹni ẹ̀, Ọlọ́run máa ń tẹ́ carpet fún yàn gbà míì ni. But nítorí pé nǹkan tá a fẹ́ jẹ àbí nǹkan tí à ń gbà lọ́wọ́ onítọ̀hún yẹn kó dà pé ká má sọ òtítọ́ fún wọn. Ẹlòmíì inú ẹ máa sọ òtítọ́ fún o, àìgbẹ́rẹ̀ ni ọ̀nà rèé, nǹkan tí ó fẹ́ ṣe yẹn ó wà nú ẹ̀. Because a lot of times, àwọn èèyàn tó bá ń béèrè advice lọ́wọ́ èèyàn gbà mí náà, nǹkan tó ti fẹ́ ṣe ó wà nú wọn. Torí ẹ̀ nígbà míì tí èèyàn bá ń béèrè advice lọ́wọ́ èèyàn, kí èèyàn sọ fún pé kí ni ìwọ gangan fẹ́ ṣe nípa ẹ̀. But tí èèyàn bá rí èèyàn tó ń treat ọmọlàkejì ẹ̀ tí ò dáa, ọ̀ ọlọ́rẹ̀ẹ́ tó yẹ pé ọkọ ẹ̀ ń ṣe everything fún, bó sì lọ́ yan àlè níta, we can tell her pé nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó. Ìwọ náà bí àwọn ọmọ kalẹ̀, how will you feel táwọn ọmọ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn ní ìjọ iwájú, or kí ọmọ ọkùnrin kíyàwó ẹ̀ máa ṣe bẹ́ẹ̀? So o dẹ̀ rí ẹlòmíì ó ń treat ọmọ ọlọ́mọ, bóyá ó ń fìyà jọ ọmọ ọlọ́mọ, you have to tell them pé ó kù díẹ̀ káàtó. I don't care who you are, even if it's your parents, your sibling, your friend, co-workers and neighbors, just correct them. Kì í ṣe dandan pé ká correct wa ojú ní gbangba, but tá bá dẹ́yìn àǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. I've done it before and I will continue doing it. I don't care who you are. O kàn lè má gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí màá sọ fún ẹ ni, but màá sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ because that's where my blessing come from. And Ọlọ́run rí mi nígbà tí mo sọ òdodo ọ̀rọ̀ fún ẹ, because a máa máa kúnlẹ̀ lálálẹ́ ńsà, a máa máa gbàdúrà, but a máa máa wo bí àwọn èèyàn ṣe ń ṣe bí sọ́mọlàkejì ẹ̀. Therefore, tí èèyàn bá ń ṣe ìwà burúkú lẹ́gbẹ̀ẹ́, correct them. Ẹ ṣáà rí bí Nàìjà ṣe rí nsìn. Nàìjíríà, àdúrà ní ká fi máa ran Nàìjíríà lọ́wọ́, because a lot of times kò sí òdodo níbẹ̀. Nǹkan tó kàkú máa jẹ ló ń wá. Nàìjíríà yìí, do we even love Nigeria? Ẹ má bínú pé mo tún mọ́rọ̀ Nàìjíríà sí o. Do we love Nigeria? Àmọ́ máa ní Nàìjíríà ò dáa. Nàìjíríà, àwa èèyàn tó wà ń bẹ̀ ní àdá Nàìjíríà dá, because ìbò ń bọ̀ ń sìn. Ẹ mọ̀ pé àwọn kan wọn ò lè tún Nàìjíríà ṣe, but nítorí pé nǹkan tó máa fún yín, ẹ máa vote fún wọn. So now you watching people destroy your country, tó yẹ pé resources tó wà ń bẹ, gbogbo wa ló belongs to, but àwọn kan ló ń dá nìkan jẹ resources yẹn. Ebi ó ń lo àmọye èèyàn pa ní Nàìjíríà. Ẹ dẹ̀ mọ̀, ẹlòmíì wà ní position láti sọ̀rọ̀, even though ọ̀rọ̀ ńgbà míì ó máa ń difficult láti sọ because kò sí freedom of speech ní Nàìjíríà, but just keep quiet. Tó bá lè sọ òdodo ọ̀rọ̀, just keep quiet, because ẹ ti mọ̀ pé èèyàn báyìí kò lè darí yín sí ibi tó dáa. Àwọn lẹ máa máa dìbò fún. Ebi ń pa àwọn èèyàn. Dẹ́ ní ibi iṣẹ́ náà, àwọn èèyàn, ọ̀gá ibi iṣẹ́, ẹ máa mọ̀ pé ọ̀gá yóò dáa, bọ́n nítorí pé wọ́n ń rí ẹ̀gúnjẹ tiẹ̀, ò ní lè sọ̀rọ̀. Bí ìbò yìí náà ní sìn, ẹ̀ ń rí ẹ̀gúnjẹ tí ẹ̀yin lè sọ̀rọ̀. Àìmọye tó ti fi owó dì lẹ́nu bọ́. Ṣé a máa kó èyí lọ sọ́run tàbá kú? Àní mú kọ́bọ̀ lọ tàbá kú. Bóyá aṣọ tọ́wọ̀ fún wa, àbí kọ́ lè gbé Bible síyàn lọ́wọ́, àbí Quran, whatever your religion is, nǹkan tó máa fi sun lúwẹ̀ nìyẹn. Bóyá ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Wọn sọ síbẹ̀ kọ́ kú síbẹ̀ o. Even if you cannot correct them outside, ẹ correct wọn nínú ilé. Torí ẹ̀ ni mo ṣe máa ń wonder àwọn míì tó yẹ pé politicians ni wọ́n níyàwó.
Where are those motherly instincts tó yẹ pé tọkọ yín ó ń kówó jẹ, ó ń kówó jẹ, ó ń kówó jẹ, and you can't tell him that, "Ọkọ mi, ẹ yẹ ká ran àwọn ará ìlú lọ́wọ́"? Àwọn ọmọ yín náà, ẹ ti sọ wọ́n dolè bí ẹgbẹ́ yín, wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún yín. Àná dẹ̀ ń gbàdúrà lójoojúmọ́ kí Nàìjíríà dá. Báwo ni Nàìjíríà ṣe fẹ́ dá ìgbà táwa èèyàn inú ẹ̀ àdá? Even it seems from the house, stems from the house. Ṣé a fẹ́ràn ara wa? Ṣá nífẹ̀ẹ́ ara wa? Ṣá fẹ́ ìlọsíwájú fúnra wa? Therefore, ẹ jẹ́ ká jẹ́ olódodo èèyàn, because tẹ bá ń rò pé èèyàn kan ò rí wa, Ọlọ́run rí wa. Kò sí nǹkan tá a ṣe ní ayé yìí tọ́lọ́run ò rí wa. Kò sí nǹkan náà, because òun ló dá wa. Ibi ká tó lanu wa láti ká tí ó béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti rí ọkàn wa, ó ti mọ nǹkan tá a fẹ́. So ẹ jẹ́ ká sọ òdodo fún ara wa. Orí èèyàn ń sìn, ó la abọ́ mọ́ ọmọ neighbor ẹ̀ lórí ẹ̀ nítorí kì í ṣe ọmọ mi. Ẹni tí ẹṣin ẹ jí ìsìnkòtò lónìí o, tí ó ń fi ẹlòmíì ṣe yẹ pé wo ẹṣin ẹ, ó lè jẹ́ ọmọ olúwẹ̀ ló máa jì sí kòtò lọ́la. Ọlọ́run má mú gbogbo wa. Therefore, tí wọ́n bá ń ṣe nǹkan burúkú, ẹ jẹ́ ká sọ fún wọn. Don't let us hesitate láti sọ fún wọn pé nǹkan tẹ́ ń ṣe yóò kù díẹ̀ káàtó. Ó lè jẹ́ ọkọ yàn, ó lè jẹ́ ìyàwó yàn, ó lè jẹ́ ọmọ yàn, ó lè jẹ́ ọ̀rẹ́ yàn, ó lè jẹ́ bí yàn, bọ́ ẹ má yẹ ká máa turn ojú sideways pé a kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Òun náà ni Nàìjíríà ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ẹ yẹ kí a love Nàìjíríà, because tá a bá love Nàìjíríà, a máa fẹ́ lọ síwájú fún Nàìjíríà, a máa fẹ́ kó dáa fún Nàìjíríà. But selfishness wa ń gbà mí, òun ló overshadow thinking wa ń gbà mí, and we are so gullible, because nǹkan tá a máa jẹ ní period yìí la máa máa wá káàkiri. But tèmi ni pé ẹ jẹ́ ká ṣe òtítọ́ fúnra wa. Kì í ṣe nítorí òní o, torí ọ̀la ni, torí àwọn ọmọ wa, torí a máa fà àwọn ọmọ sílẹ̀. Bí yóò tiẹ̀ fẹ́ fi ọmọ sílẹ̀ láyé yìí, because àwọn míì náà wọn ò lọ́mọ. But kí ló fẹ́ sọ tó bá dọ́dọ̀ Ọlọ́run pé mo gbélé ayé yìí ṣe? Ẹ yẹ ká correct ara wa. When somebody is doing wrong, just correct them. Ìyẹn ò mean pé wọ́n máa gbọ́ sí ẹ lẹ́nu o, ìyẹn ò mean pé wọ́n máa ṣe nǹkan tó fẹ́, but some people will do it, they will take it to heart, because ìgbà míì àwọn èèyàn ti correct mi rí tó yẹ kó mo ṣe orí kunkun níta, but ìgbà tí mo wọnú ilé, then I start thinking about it pé, ah, okay, ó dà pé nǹkan tó sọ is right, and mo dẹ̀ mú lò. Ọlọ́run má mú gbogbo wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.